Does the number 68 mean? The number 6 signifies protection, stability, reliability, self-sacrifice, and giving service to others, while the number 8 signifies dependability, authority, inner strength, and achievement. Therefore, the number 68 signifies expressing your freedom in a harmonious way. Congratulations to the Youth Christian Fellowship of the African Church Cathedral Salem, Ebute Metta, Lagos, on your 68th anniversary today, Sunday, the 27th day of June 2021, under the chairmanship of Asiwaju Olugbenga Oludemi, Youth Christian Fellowship. Congratulations and happy celebration. God bless you. Ní ọjọ́ tí Olúwa dá, àwa ó máa jó, a ó sì máa yọ̀ ní inú rẹ̀. Ẹ káàbọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ rere sí orí ètò àkọ́tún Ìrì Òwúrọ̀ ní orí ìkànnì aláta àgbáyé tí OITV, Ọmọ Ìlérí TV channel. Bákan náà, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, òní ní ọjọ́ ìsinmi, ọjọ́ Àìkú. Bàbá wa ti wà ní orí ètò bákan náà láti tú ìrìbùkún òwúrọ̀ ọjọ́ ìsinmi òní sílẹ̀ lé wa lórí, gẹ́gẹ́ bí a ti ń ṣe ìpalẹ̀mọ́ láti máa lọ sílé ìjọsìn wa. Bàbá wa náà ni ẹni tí ẹ ti mọ̀, àwọn náà ni ẹni ọ̀wọ̀ bíṣọ̀bù àgbà, bàbá wa Julius Olúdọ̀tun Ògúnṣẹ̀yẹ JP, tí a mọ̀ sí Bàbá Ótógẹ́, bákan náà tí a sì tún mọ̀ sí Bàbá Ìrì Òwúrọ̀. Bàbá wa, ẹ káàbọ̀ sà.
Ògo mà ní fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Àkó ìsinmi òní, lágbára Jésù Kristi, ẹ̀mí wa ṣe púpọ̀ ẹ̀.
Àmín Jésù.
Lágbára Jésù, àwa tá a ṣe tòní náà látúnṣe tó ń bọ̀ o.
Àmín Jésù.
Náà ní pọ́dún jẹ́ o.
Àmín Jésù.
Orin wa kan ní Jésù afẹ́pàdé lọ́jọ́ rẹ̀ mímọ́ yìí, a sì yí tẹ̀rẹ̀ ká lọ́jọ́ rẹ̀ mímọ́ yìí, wọ́n rẹ̀ wá ọ̀run, àdúrà wa mọ́ wá, wojú wo ẹ̀mí wa lọ́jọ́ rẹ̀ mímọ́ yìí. Mo mà kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, apọ̀dún, àkúyèdún, ọjọ́ ìsinmi, ọjọ́ ayọ̀ ni, ọjọ́ inú dídùn ni, ogun fún ìbànújẹ́ agbára Jésù Kristi, gbogbo ogun ayé yín, Olúwa bá yín bì wó.
Àmín Jésù.
Ẹ ò ní ṣìṣe.
Àmín Jésù.
Ọjọ́ òní ajọ́jà ayọ̀ fún yín.
Àmín Jésù.
Lágbára Jésù, ọ̀nà ńlá fún yín o.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ tí ń lọ sílé ìjọsìn lónìí, Olúwa yóò wá ìyànjú sọ̀rọ̀ ayé yín.
Àmín Jésù.
Olúwa wá ìyànjú sọ̀rọ̀ ayé yín.
Àmín Jésù.
Lágbára Jésù, àwọn adínilọ́nà, olùmíì tó bá ti jókòó nílé Ọlọ́run, ẹ tó bá jókòó tí ẹ olólùdènà ẹjọ́ sáni.
Jésù.
Bó o ti ń lọ sílé Ọlọ́run lónìí, jókòó tiẹ̀, bá Ọlọ́run pàdé. Bó bá ti dé chọ́ọ̀chì báyìí, gbàdúrà sórí ẹjọ́ tótótótótó, ìsọkúsọ, gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ń dènà àdúrà ni, kò ń jẹ́ kádùrà kó gbà. Jáwọ́ kó ń bẹ̀ lu ayọ́ràn ẹ̀ lọ́wọ́.
Àmín Jésù.
Ohun tí mo wá fẹ́ sọ, tí mo fẹ́ fi bá wa sọ̀rọ̀ lóòrọ̀ yìí, òní wọ́n ń pè ní ìgbéraga. Ẹ̀ṣẹ̀ ni níwájú Ọlọ́run. Ìgbéraga, èmi ni mo tó báyìí, èmi mo dà báyìí. Àhàhà, kí ló dà tí èèyàn ìdàrí? Ó bá jẹ́ president Nàìjíríà, olómi ìjọ àìmọye àwọn tó ti dá. Ó bá jẹ́ secretary gbogbo àgbáyé, àwọn kan ti dá. Àhàhà, kí ló dé? Bàbá, ẹ bá mi wo ìwé Òwe orí 21 ẹsẹ̀ 4. Ìwé Òwe orí 21 ẹsẹ̀ 4.
Gangan ojú.
Gangan ojú.
Àti ìgbéraga àyà.
Àti ìgbéraga àyà.
Àti ìtúlẹ̀ ènìyàn búburú. Ẹ̀ṣẹ̀ ni.
Àbẹ́ ẹ̀gbọ́n báyìí, ẹ̀ṣẹ̀ ni o, ẹ̀ṣẹ̀ ni. Rẹ ara ẹ sílẹ̀, rẹ ara ẹ sílẹ̀. Kí ló jẹ́, kí ló já mọ́ gbéraga? Gangan olómi báyìí, nínú rin ẹ̀ ti rí ìgbéraga ń bẹ̀, ti rí ìgbéraga nínú ìrìn ẹ̀. Kí ló dé? Ó dẹ̀ rẹra ẹ sílẹ̀, rẹra ẹ sílẹ̀. Gbọ́kàn tí ìwé orí 6, bá mi wò ìwé orí 6.
Ìwé Òwe orí 6, bá mi wò láti ẹsẹ̀ 16 sí 19, 16 sí 19.
Ohun mẹ́fà ni Olúwa kórìíra.
Ó ní ohun mẹ́fà ni Olúwa kórìíra.
Nítòótọ́.
Nítòótọ́.
Méje ni ó ṣe ìríra fún ọkàn rẹ̀.
Méje ni ó ṣe ìríra fún ọkàn rẹ̀. Yes.
Ojú ìgbéraga.
Ojú ìgbéraga.
Ètè èké.
Ètè èké.
Àti ọwọ́ tí ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀.
Ìyẹn ló pọ̀ lè dásìkò táwa yìí, ọwọ́ tí ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, àmọ́ àwọn èèyàn ìta ti padànù láì ṣẹ̀, láì mọwọ́, láì mẹsẹ̀. Lórí báyìí, ó jẹ́ jáwọ́ kó mẹ́. Nígbà wọn bá lówó ìtàn, kí ló máa kàn? Ìgbéraga náà ni, ìgbéraga náà ni. Ọwọ́ wọn ò dẹ̀ mọ́, wọ́n ti tàjẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Ó yẹ tẹ̀síwájú.
Àyà tí ń hùmọ̀ búburú.
Àyà tí ń wùmọ̀ búburú.
Ẹsẹ̀ tí ń yára sí eré sísá sí ìwà ìkà.
Ẹsẹ̀ tí ń yá eré tútútútú olómi báyìí, ó lè kiri ilé mẹ́wàá, á máa dà kiri, á máa dàrú kiri, á máa dàrú kiri ìjọ Ọlọ́run, wọ́n máa dàrú kiri tí wọ́n ní nǹkan tó ju wọn ò tó, nǹkan tẹ́nu ò tó, wọ́n máa sọ. Wọ́n tún lọ láàárọ̀ yìí, wọ́n ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n tún lọ da ṣọ́ọ̀ṣì rú. Kí ló dé? Yí padà, yí padà, yí padà. Kẹ́kẹ́ mi mọ́ Ọlọ́run kó wọlé, kó wọnú ayé ẹ̀ lọ. Kẹ́kẹ́ mi mọ́ Ọlọ́run kó wọnú. Ó ṣùgbọ́n náà, ó dẹ̀ wá mọ̀gbà tó dá o. Ó mọ̀gbà tó ẹ̀rẹ́ àwọn àyànfẹ́ wọn láàtún ríra lọ́la tí Jésù ò bá jẹ́ kí ni, tí Jésù ò bá ìdí, tí Jésù ò bá ìdí. Ó mọ̀ ètò máa lò gbẹ̀yìn. Ó jẹ́ tó ayé ẹ̀ jẹ́. Ó ìwé mímọ́ tẹ̀ sọ fún wa, ó ní ká máa lo ọjọ́ ayé wa bíi pé ọ̀la la ó kú. Bíi pé ọ̀la la ó kú. Ṣùgbọ́n òwò bẹ́ẹ̀ olú ayé jàù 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 tiẹ̀ ṣá ni. Bàbá ẹ tẹ̀síwájú, tẹ̀síwájú.
Ẹlẹ́rìí èké.
Ẹlẹ́rìí èké.
Tí ń sọ èké jáde.
Tí ń sọ èké jáde.
Àti ẹni tí ń dá ìjà sílẹ̀ láàrin àwọn arákùnrin.
Ẹni tí ń dá ìjà sílẹ̀ láàrin àwọn arákùnrin. Olómi ò lépa àlàáfíà rárá. Ó bá rí ilé tó ń tòrò báyìí, tí ẹ̀kọ́ ni agbá àké báyìí, ajùlulé náà. Ìwọ ìyàwó ẹ, ohun tójú tó tí wọn tí ò jẹ́ ẹjọ́ ọkọ ẹ ò mọ̀, wọ́n dẹ̀ gbé kalẹ̀ báyìí, wọ́n dẹ̀ fi tẹ̀ torí pé kí ni wọ́n mọ̀ pé èké ló fẹ́. Ẹ wo, mo ní ìyá kan bàtà wà kékeré, ohun tí ìyá yẹn ilé olórogún ló ti wáyé nípa ọkọ ẹ̀fẹ́ Aláàjì ni, Alájà ló ní ọkọ ẹ̀fẹ́ ìyàwó bí mẹ́fà mẹ́jọ. Ṣùgbọ́n ìyá yìí ó ta gbogbo àwọn ìyá tó kù yọ. Kí ló ń ṣe ni wípé ìyá yìí ní tó ń bá ti jáde nílé, ohun tó bá ṣe nígbà tó ń bá ti jáde yẹn, ó ní òun ò fẹ́ mọ̀. Ṣùgbọ́n lòmíì, ohun gangan ló máa máa béèrè, kí ló ṣẹlẹ̀? Wọ́n máa kó kọ bànújẹ́ fún, wọ́n máa kó kọ bànújẹ́ fún. Kí ló dé? Ó ò bá ti sí nílé, ohun tó bá ṣe nílé jẹ́ ó gbé lé, kí ló kàn ẹ́? Má jẹ́ kó máa ṣèké fún ẹ, má jẹ́ kó máa kó kọ bànújẹ́ fún ẹ. Olòmíì, ẹ wo olòmíì, oh my God, gbogbo nǹkan tó tọ́ ó ti dalé ara ẹ̀ rú, ti balẹ̀ ara ẹ̀ jẹ́, ti dalé ara ẹ̀ rú, gbogbo nǹkan ti dàrú. Ṣe àtúnṣe, ṣe àtúnṣe. Ẹ wo, wọ́n ní àwọn nǹkan tó ń fa ìgbéraga yìí, ìkíní ó ní ipò gíga. Tí ó bá wà nípò gíga báyìí, á gùn, á gùn. Ìkejì, ìmọ̀ lásán. Olómi tó bá ti nímọ̀ báyìí, gbogbo ayé tó kù ọdọ̀dẹ̀ níwájú ẹni, ò jẹ́ nǹkan kan. Ìkẹta, ó lágbára. Tí ó bá lágbára báyìí, kò sí nǹkan tí ó lè ṣe. Ní dárúkọ sí mi, wọn kọ́ lágbára báyìí, wọ́n dẹ̀ ní gbéraga gbogbo ẹ̀. Ọlọ́run ò fẹ́ ẹ̀. Ọlọ́run bá gbágbára lé ẹ lọ́wọ́, ẹ ò dẹ̀ rẹ́ra ẹ sílẹ̀, rẹ́ ara ẹ sílẹ̀. Ó ti ń lọ sílẹ̀ Ọlọ́run lónìí, rẹ́ ara ẹ sílẹ̀. Nkẹta, ìkẹrin, wọ́n ní ọrọ̀, ọrọ̀, ọrọ̀. Tí ó bá lọ́rọ̀ jù, ẹ̀ṣẹ̀ ni. Ẹnì kan tẹ̀ ń bí mi, ó ní ṣé ká kó má lówó? Mi kì í pé kó lówó dà, kó jẹ́ ọlọ́lá dà, ṣùgbọ́n bó bá ṣe lò ó sí òun lọ́lọ́run kò fẹ́. Bó bá lò ó láì dá, Ọlọ́run ò fẹ́, tó fi ń gúnlẹ̀ àwọn èèyàn jẹ, tó fi ń ní àwọn èèyàn lára, tó fi ń ní ayé àwọn èèyàn, Ọlọ́run ò fẹ́. Nítorí náà, ìwọ ọmọ Ọlọ́run, mo bẹ̀ ọ́ lọ́yìn òwúrọ̀ yìí, bó ti ń jáde lọ sílé ìjọsìn, ohun tó gbọ́ lé Ọlọ́run jẹ́ ó yí ẹ lọ́kàn padà. Ó lórí ọ̀rọ̀ ló máa sọ. Gbogbo nǹkan tá àlùfáà bá sọ lónìí kò gbọ́. Ẹ wo ibi tó burú dé, pastor, evangelist tó bá ẹ tẹ́lẹ̀ náà, wọ́n tẹ̀ ń jọ lọ sí church, ẹ wá béèrè lọ, ẹ mọ̀ ẹ tó burú jù, ẹ tẹ́ béèrè lọ́wọ́ mi nírọ̀lẹ́, ẹ níta ló wàásù láàárọ̀, kò mọ̀, kò mọ̀. Nígbà òjẹ́jọ́ ló ń wí, ẹjọ́, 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 ẹjọ́. Olúwa yí padà.
Àmín Jésù.
Olúwa yí padà.
Àmín Jésù.
Jẹ́ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín fọ́rọ̀ yìí tẹ̀tí wọn jáde. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ ṣàánú fún wa.
Àmín.
Báwọn ọmọ rẹ yóò ti máa lọ sílé Ọlọ́run lónìí, máa bá wọn lọ.
Àmín.
Olúwa máa bá wọn lọ.
Àmín.
Olúwa máa bá wọn lọ. Olúwa ṣàánú fún wọn.
Àmín.
Olúwa ṣàánú fún wọn.
Àmín.
Ọ̀rọ̀ rẹ lórí gbígbé lóòka ìyá wa o.
Àmín.
Ìjọba ọ̀run má jà sọnù.
Àmín.
Ìjọba ọ̀run má jà sọnù.
Àmín.
Ìjọba ọ̀run má jà sọnù.
Àmín.
Láti ìjọba ọ̀run ṣèlèṣe jẹ́.
Àmín.
Ọ̀sẹ̀ yìí yóò jọ́sẹ̀ ayọ̀ fún ẹ.
Àmín.
Yóò jọ́sẹ̀ ìdùnnú.
Àmín.
Yóò jọ́sẹ̀ oríire.
Àmín.
Àrìnàkóre lọ́sẹ̀ yìí.
Àmín.
Àkóyá ibi o.
Àmín.
Ìbùkún á wọlé fún ẹ.
Àmín.
Ègún á wọgbó fún ẹ.
Àmín.
Àlàáfíà Ọlọ́run yóò máa bọ̀ gbé.
Àmín.
Ìfọ̀kànbalẹ̀ yóò jẹ́ tiẹ̀ lónìí.
Àmín.
Títí láéláé.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Fire.
Kò gbowó,
kò gbòbí, kò gbà nǹkan lọ́wọ́ wa.
Ó tún dá wa sí o, ègbà nǹkan lọ́wọ́ wa.
Hallelujah.
Ẹ káàbọ̀ padà lórí ètò Ìrì Òwúrọ̀ náà láti wà tí Ọlọ́run ti lo àwọn bàbá wa, bíṣọ̀bù àgbà, bàbá wa Olúdọ̀tun Ògúnṣẹ̀yẹ. Àwọn ni Ọlọ́run ti lò lórí ètò yìí, tí wọ́n ti ń fi ọ̀rọ̀ Ọlọ́run yé wa ní kùtùkùtù yìí, tí wọ́n sì ti ń súre ìrì òwúrọ̀ fún wa. Bí a ti lọ nínú ìrìn àjò wa ní òní tí ṣe ọjọ́ ìsinmi, kí àánú Ọlọ́run, àlàáfíà Ọlọ́run kó máa bá wa lọ. Ẹ tún pàdé bàbá wa ní orí ètò yìí ní ìkànnì tí OITV, Ọmọ Ìlérí TV channel bákan náà ní agogo 6 àárọ̀ ọ̀la ní gbogbo ọjọ́ Monday títí dé ọjọ́ Àìkú tí ń ṣe irú àyájọ́ òní. Àánú Ọlọ́run yóò wà pẹ̀lú wa. A ó ṣe ọ̀pọ̀ ìsinmi ní ayé. Ẹ má gbàgbé láti tẹ subscribe button ní orí channel yìí, kí ẹ sì tẹ aago tó wà ní ẹgbẹ́ rẹ̀. Eléyìí yóò máa jẹ́ ìrànlọ́wọ́ fún yín ní gbogbo ìgbà tí bàbá wa bá ti wà lórí afẹ́fẹ́ láti máa jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa ní oore ọ̀fẹ́ ìrì òwúrọ̀ ojoojúmọ́. Kí àlàáfíà Ọlọ́run kí ó máa bá wa gbé, kí a sinmi ayọ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Fire.
Ẹ̀bùn, ẹ̀bùn kan, ẹ̀bùn kan, ẹ̀bùn ọjọ́ ìbí tó ju owó lọ, ẹ̀bùn ọjọ́ ìbí tó ju aṣọ lọ, ẹ̀bùn ọjọ́ ìbí tó ju ohun jíjẹ lọ. Ǹjẹ́ ẹ ò máa kọminú wípé ẹ̀bùn wo ni ẹ fẹ́ fún ẹni náà, ẹni bí ọkàn yín yẹn, fún ọjọ́ ìbí wọn, fún ayẹyẹ ọjọ́ ìbí wọn? Ẹ má kọminú mọ́, kò sí ìkọminú mọ́. Ẹ̀bùn tó ju owó lọ, tó sì ṣe ọ̀wọ́n jùlọ, tó sì ṣe pàtàkì, òun ni ẹ̀bùn ìsúre ìrì òwúrọ̀. Ẹ̀bùn ìsúre ìrì òwúrọ̀ fún ẹni náà tí ó ṣe pàtàkì jùlọ sí yín, tí ẹ sì fẹ́ ta wọ́n ní ọrẹ ẹ̀bùn. Ẹ̀yin ẹ má ṣe dààmú jìnnà láti ní owó tàbí bóyá ohun jíjẹ mọ́. Ẹ̀yin ẹ máa bọ̀ wá sí orí ìkànnì OITV lórí Ìrì Òwúrọ̀. Ẹ jẹ́ kí bàbá wa, ẹni àmì òróró Ọlọ́run, bíṣọ̀bù àgbà, bàbá wa Julius Olúdọ̀tun Ògúnṣẹ̀yẹ, ẹ jẹ́ kí wọ́n bá yín ṣe birthday, special birthday prayer fún ẹni bí ọkàn yín yẹn, kí ẹni náà sì ṣe ọ̀pọ̀ ọdún láyé. Ẹ̀bùn tó ju owó lọ jùlọ ni èyí, ẹ̀bùn tó ju aṣọ lọ. Tí ẹ bá fún wọn ní aṣọ, aṣọ á gbó. Tí ẹ bá fún wọn ní owó, wọn á ná owó tán. Tí ẹ bá ra ohun jíjẹ fún wọn, wọn á jẹ, ilé ìgbọ̀nsẹ̀ ló máa kẹ́yìn sí. Ṣùgbọ́n àdúrà ni kì í tán, àdúrà ni kì í gbó, àdúrà ni kì í tí, àdúrà ni kì í sá, àdúrà ni kì í díbàjẹ́. Fún ẹni náà tí ń ṣe ọjọ́ ìbí, ẹni bí ọkàn yín yẹn, ẹ̀yin ẹ wá fún wọn ní ẹ̀bùn ìrì òwúrọ̀. Ẹ kàn sí wa ní iléeṣẹ́ OITV lórí ẹ̀rọ 08186303626, lẹ́ẹ̀kan sí 08186303626, fún ẹ̀bùn àdúrà ire pàtàkì ní òwúrọ̀ kùtù ọjọ́ birthday ẹni bí ọkàn yín yẹn. Bàbá wa wọn ò súre fún wọn, yóò jẹ́ ire ìrì òwúrọ̀ tí ẹni bí ọkàn yín yẹn tí ó gbà, tó sì jẹ́ ire àkọ́tún fún orí ọ̀fẹ́ tí ẹni náà tó fi ṣe ọ̀pọ̀ ọdún, ọ̀pọ̀ ọdún lórílẹ̀ alàyè, ní ààyè, ní ayé, ní ààyè, àyè rere, àyè àlàáfíà. Ìrì òwúrọ̀, ètò tó dára láti fi ẹ̀bùn fún ẹni bí ọkàn yín yẹn. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you.